So please let us inculcate the fear of Allah in our practice. That is why Allah said, So everything they will show us on the day of judgment. So let us lawyer well. Please, my learned friends, let us put the fear of Allah in our lawyering. May Allah subhanahu wa ta'ala assist us. So inshallah, we are going to entertain maybe just one or two questions. Pẹ̀lú ògo Ọlọ́run, a gba ìbéèrè kan sí méjì so that kí lecture á down. Láti pẹ́ ẹnì patronize, inshallah.
Ìdájọ́ ọ̀rọ̀ ẹ̀sìn mẹ́fà ni òun kó sínú tiẹ̀. Alákọ̀ọ́kọ́ nù rẹ̀ ní ìdájọ́ tahiyatul masjid ní àkókò ìgbà tí imam tí wọ́n ṣe kútùbà lọ́wọ́. Ẹlẹ́ẹ̀kẹrin nínú nǹkan tí sítò rọ̀sáì tó kó sínú, òun náà ni ìdájọ́ èyí tó sọ nípa sọ̀látul Eid ní ìgbà tí jùmọ̀ àti sọ̀látul Eid ní ìgbà tí jùmọ̀ tó bá bọ́ sí. Ẹlẹ́ẹ̀karùn-ún nínú tí sítò rọ̀sáì tó kó sínú, òun ní pé nígbà tí jùmọ̀ àti sọ̀látul Eid tó bá pàdé. Ẹlẹ́ẹ̀kẹfà ń bẹ̀ wọn ni hukmu.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته. Ẹ jẹ́ ká kọ́kọ́ dúpẹ́. Is this issue of technicality? I don't know how Mulan will go about that. Ẹ jẹ́ ká gbàgbé tayé. Ẹ jẹ́ ká gbàgbé àgbo wa tó wáyé pé a gbọ́ lecture tí Sheikh fún wa lónìí. Gbogbo ẹ bọ́dà ní ìtọ̀rí àtòdodo. Tẹ́ bá lè bá wa ṣe. Ẹ jẹ́ ká lókè sí wọ́n ṣe yọ technicality nínú law wa. Ẹ wà á rí àwọn ìdájọ́ òdodo. Lóòótọ́, most of us are common law judges. Wọ́n bá ti yọ technicality yìí tá a fi tayé bọ̀, I am very sure pé a lot of injustices will be remedied. A máa ń sọ gbogbo ìgbà kódà láàárọ̀ yìí sí. I happen to chairman the appeal session. Ẹnì pé mo rán gbogbo àwọn mùsùlùmí tán gbà wẹ̀ létí pé ọ̀rọ̀ delay. Ẹ̀rí pé by our constitution, we have 3 months to deliver judgment after hearing the case from both sides. So issue delay, adájọ́ tó bá ń delay case, ó mọ̀ pé is at his own peril. Aláwọn warehouse kan tán mójútó wa, tán discipline our judges. So the issue of delay, ẹni tó ń delay case, ó ti mọ̀ pé yóò ní reason láti give. There is a remark column tá a bá ti ní return cases, ó sọ reason to be delay beyond 3 months. Bó bá ṣe bẹ́ẹ̀, òun fi iṣẹ́ rẹ̀ ṣeré ni. But adájọ́ tó bá sì fẹ́ kí lọ́ọ̀yà kú bá wà, ayọ́kádájọ́ tó ní ọmọ nǹkan tó ń ṣe. So it is not all judges, and by the grace of our God today, I can say without at least, let me say, I'm not saying to say all of us, 80% of the judges that I know in Kwara State lónìí o, compared to other states, do not take bribe. Ilé kí n sọ pé 100% o, 80% of the judges I know very well do not take bribe. Kò sì sí nǹkan kan mí ju pé ó kálukú máa kó owó lọ jábọ̀ fọlọ́run pa. Kọ́lọ́ kó kọ́ àmọ́ sí. Salamu alaikum warahmatullahi.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. We thank my noble Lord, Honorable Justice S.M. Akanbi, for his input. Inshallah, we most humbly welcome our mother, Mrs. Grillo, who represents the Honorable Attorney General of Kwara State. You are welcome, ma. May Allah subhanahu wa ta'ala continue to bless the Honorable Attorney General and the representative. Inshallah, kan látọ̀dọ̀ àwọn ọkùnrin, ẹ̀ẹ̀kan látọ̀dọ̀ àwọn obìnrin. Èmi náà ní question kan.
So, Sheikh, ara ìnáwó ni àgọ́ títí mélòó? We take two questions aside my own, mo ti qualify rẹ̀ báyìí nísìnyí. That makes them three. Ah, Sheikh, ó níṣẹ́ kan tó máa ń fún wa, ẹni tó bá ti lọ yáwó ní báńkì. So, perfection ló máa ń pè é. So, tó bá ti lọ, wọ́n ti sign gbogbo òwe wọn, àwọn orí o, àwọn òsínbẹ̀ as lawyers. Bank àti customer tó fẹ́ gbowó, yóò ti báńkì ó ti fún lọ́fà, yóò ti accept, yóò ti gbé sí tilẹ̀ tí wá ní pé gbogbo nǹkan tán perfection náà pè. So where property ẹ̀ ló fi dúró as security tí wá ní pé ká kó lọ land, ká dẹ̀ make sure pé wọ́n register rẹ̀. The essence tó fi gbé lọ land ni pé yóò ṣe pé encumbrance wà lórí property tó ti níyẹn, kò ní lè ta lẹ́yìn báńkì. Tí property yẹn bá lè accommodate more loan, àwọn banks ní ìtumọ̀ àfẹ́. As a Muslim lawyer, tó dáa kí èèyàn gba irúṣẹ́ yẹn torí ó yọ owó díẹ̀ náà. Ó wà lára iṣẹ́ tó yọ owó. So, tọ́ lọ́yà Àyìnlá Ẹ̀dùn, ó ní tí ẹ bá jẹ ló ẹ̀ báńkì ní owó tó ẹ pé loan ní o, conventional banks, èèyàn lè yá 25 million. Ìgbà tí báńkì ó fi kẹ́ recover, ó lè ti wọ owó lè ti wọ 300 million àbí 100 million. These are practical examples. So àwọn òpèsè ó dáká gbà bọ̀ nígbà míì kí n sọ lẹ́kùnrẹ́rẹ́. 5 million, but interest ti gùn, ó ti wá wọ bí 50 million, but a padà agree sí ó san principal, interest yẹn báńkì waive ẹ̀. So irú ilé yẹn náà ṣó da ṣáà mọ́ gbà, torí pé tá a bá rí recover, báńkì máa fún wa ní 5 or 10% nígbà míì. Ó dẹ̀ dájú kí ẹ̀mọ́ lọ rojọ́ 5 years lọ ní court lọ́dọ̀ wa.
Owó náà tún yọ owó.
Ó ti yọ owó. Okay, that's the first question. Now, from this side, please. Please, you can come forward for your questions. Please, you can come forward. Our sisters, àwọn lè kọ́, you can come to. Mẹ́ta ní méjì la máa gbà, fi tí ṣègbà tó fún wa ní permission jù bẹ́ẹ̀ lọ ṣáàlà. Torí time, mo ti recognize ẹni ìyá, you didn't seek permission, you seek for leave. Ẹ̀ka court ló wà, ẹ̀ka kọ́ ló wà sí. Ẹnìkan lọ́wọ́ bẹ̀ ẹ̀ you this bro, ìwọ náà mọ̀ bọ̀. Pẹ̀lú ó ti pé mẹ́ta àbí? Ká ṣe ní weekly, inshallah.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Now, ìbéèrè mi wípé ẹni tó jẹ́ wípé lápòjú onísìn, bóyá eégún ni wọ́n ń bọ ní ìlú wọn ní ìgbà báyìí. So, ó wá jẹ́ pé gẹ́gẹ́ bí nǹkan tí mo kọ́ kàlẹ́ nígbà yìí. So, wọ́n tọ̀ kò bá wọn ṣe, kò ṣe kankan tó jọ mọ́ báyìí. So, ó wá ní pé wọ́n fún òun ní àwọn kẹ̀kẹ́ pẹ̀tọ̀ ìjọba báyìí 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 ò lọ lọ. Òṣùwọ̀n tó ó wá lọ dànù, ó gbà ọ̀tún kò ló, ó dànù. So irú kan yẹn, ṣé ó á kà fún pé ó ṣe ìṣọ́ọ̀fù náà nàbí?
Nígbà tó gba àbí, wọ́n fún lájò, àwọn tá a jẹ́ lọ́yà, tí bá délé, iṣẹ́ yín iṣẹ́ ayé ni o. Nǹkan táwọn òbí wa máa ń sọ ni, ìwọ sì ní àǹfààní ò ní fẹ́ gbà kankan, ò ní fẹ́ lò kankan. Ẹ́ tó lọ kóòtù tó bá wọn nìkan pàdé, iṣẹ́ ayé lẹ̀ ń ṣe o, káwọn fún ìpàdé mọ́ wọ́n ní. Èèyàn ní àsìkò ẹ̀, nǹkan tó bá ní yóò jẹ́ téèyàn, yóò jẹ́ téèyàn. Àhẹ́ ikú náà là ń sá fún iná mọ́tò lẹ́nu ìgbà ìṣàhù ìlàkíkù. So inshallah, ìbéèrè yẹn ti yé wa. Ilé tí ó yẹ pé kò ṣẹ̀sìn ló ń ṣe, tá bá lọ village ta travel, Kwara North mo ti wá, nígbà ròté, rárá ẹgbẹ́ sọ, kí a má mi máa gbé omi wá, wọ́n pè lómi, wọ́n ti ṣàdúrà àwọn títí wọn, omi tó máa rúbá wọ́n pè ní èdè Bàrùbá, àwọn tí lọ máa ṣàdúrà ìbílẹ̀ wọn ẹ̀sìn. Wọ́n wà ní òun ní bíbà yìí. Wọ́n wà ní omi níbí. Tó bá sọ pé òní mú, wọ́n máa wọ́n sí ẹ lára ni. Bọ̀ ìwọ ò sọ pé wàá rárá, ilé ò tọ́ ìsìn wa. So ilé tó ń ṣe fún náà tó máa fún yàn lájò tí wọ́n gbà tí wọ́n lọ sọ́nù, kí ló ṣẹlẹ̀? Inshallah, àti gbọ́ béèrè yẹn. So next question, next brother.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Question mi, mo fẹ́ béèrè nípa ìmọ̀ bí ṣe lè sọ ní Yorùbá. Kí ni ìdájọ́ fún false rape accusation nínú Islam? Now,
False rape
accusation.
Nínú Ṣẹ̀ríà, Wọ́n sọ pé wọ́n parọ́ mọ́yàn, kọ́ọ̀sì kọ́ ni ẹni kọ́ọ̀sì la máa ń pè fún. Ok, kọ́ọ̀sì, ṣé kọ́ọ̀sì náà ni? So
Either way.
Either way, àbí ẹlẹ́kẹta.
Assalamu alaikum wa rahmatullahi. Ìbéèrè mi lọ báyìí pẹ̀lú àwọn application tí wọ́n máa ń sọ kan wà tó gbajúmọ̀ dáadáa báyìí tó máa ń kúrò dáadáa báyìí. So mo ti wá come across sí, I mean, mo ti participate ń bẹ̀ rí. So fortunately, ìgbà tí mo débi tí màá ti máa verify àwọn term and condition kọ̀ọ̀kan. So mo rí tán ní kọ síbẹ̀ pé ọjà tí mo rà yẹn pé kìí ṣe tèmi. Ó dìgbà tí màá tó sanwó tán. Ní ìwà tí ì bá rówó san, bí ẹni tí yẹ pé wọ́n fún ní pé kó máa sanwó ní monthly, so weekly, 7 days wọ́n fún ní ọdún mẹ́ta tí ò bá rówó san pé kó fi rówó san. Tí ò bá rówó san náà gbà yẹn pé ó ní láti dá fún yẹn padà fún àwọn ọ̀ káwọn wá gbà bọ́lá káwọn wá gbà ló sanwó transport wáyé pé táwọn bá ná nígbà tí wọ́n padà tó rí bí recover owó padà, àbí kó jẹ́ pé tí ò bá ti rówó san, ìgbà tó bá padà fẹ́ sanwó, àwọn fi 10% lé owó tí ẹ kó san ní monthly or weekly. So kẹ́tọ́ wáyé pé láàrin ẹni pé kí ni ìdájọ́ àwọn.
Thank you. So àwọn obìnrin wa, inshallah, ẹ lè kọ́ question yìí wá. Thank you. A máa fún Sheikh láyè.
Alhamdulillah. Ìbéèrè tẹ́ béèrè nípa ẹni tó yáwó ní báńkì, wọ́n ń fẹ́ kéèyàn bá wọn ṣe perfection document ní lands. Nínú hadithi Jabir ibn Abdillah radiyallahu anhuma, ó ní la'ana Rasulullahi sallallahu alayhi wa sallam akila riba wa mukila wa katiba wa shahidai wa qala hum sawa. Anabi sallallahu alayhi wa sallam làánà ẹni tí ń jẹ wéèlì, àtẹni tó fún, àtẹni tó kọ́lẹ̀, àtàwọn ẹlẹ́rìí méjì. Ṣé owó tó ń yá lọ́dọ̀ báǹkì yẹn kò ní jẹ́ nítorí yá ṣáájú kẹ́yìn tó bá perfect document? Ṣé owó tó yá kò tí ì rí yá, ó dìgbà tẹ́ bá perfect document fún?
Bẹ́ẹ̀ni, ọ̀ tó bá ní relationship dáadáa pẹ̀lú wọn, lè sọ sí
Ó túmọ̀ sí pé ẹni bá wọn involve ní eléyìí, torí pé ẹ̀yin fúnra ara yín lẹ jẹ́ kó rówó eléyìí yá. Ẹni tó bá sì jẹ́ sábàbí tó fi ṣeé ṣe, ànábì kó wọn papọ̀ nínú polówó lánàá. Tẹ̀mọ̀ pé lè gbogbo bó tilẹ̀ wù kó kéré tó, Islam ò sí lẹ́tọ̀, a gbọ́dọ̀ jìnnà sí i báwọn náà bá ṣe lágbára mọ́. Yàtọ̀ sí kejì tẹni wọ́n sọ nípa pé nìkan ti yáwó, ó yá 25 million, due to interest àbí devaluation of naira, wọ́n lówó yẹn ti di 100 million. Kò sí nǹkan tó burú kẹrìnrán lọ́wọ́ lọ́nà tí wọ́n fi erase gbogbo interest yẹn kúrò lórí ẹ̀, nítorí pé ẹ̀yin náà mọ̀ pé ọ̀nà àti jẹ́wọ́ àwọn èèyàn lọ́nà àìdáa ni. Báwọn 25 million ṣe 100? Tẹ́yìn bá dúró tì tán fi erase ẹ̀ tó ẹ́ kójú lówó owó nìkan lọ́sàn-án, Allah ọ̀sán yín lẹ́sàn-án rẹ̀. Tán bá wá bùn yín lówó kan lórí iṣẹ́ tẹ̀sán, kò sí tó burú mẹ́. Ẹni ẹnìkan ní ilé eléégún làwọn ti wá, àbí kẹ́nìkan wá lé eléégún nílé eégún eléégún yẹn, wọ́n wá fún lóògùn kan, ìsọ àjẹsára, ọ̀gbọ́dọ̀ gbà, ọ̀gbọ́dọ̀ gbà. Ọwọ́ á ní o ti gbà, ọwọ́ á sọnù, o ti dáràn, torí pé nǹkan tá à ní lò á gbọ́dọ̀ gbà. Ní ó jẹ́ kí wọ́n mọ̀ pé oyè gbarú ẹ̀ òní fi mí lọ ní ọ̀la. Tó ń torí ẹ̀ ní Yorùbá level. Wọ́n gbarú ẹ̀, wọ́n á lọ máa lénu lẹ́yìn, wọ́n máa lénu wọn láyà. Sẹ̀wọ̀n pé tó bá láyà ni yóò sọ pé mùsùlùmí lèmi, kò sí tí mo fẹ́ fi ájò tẹ̀ ń fún mi yẹn ṣe, nítorí pé mùsùlùmí lèmi, Islam ò gbà wọlé. Sàhábì kan, anabi sallallahu alaihi wasallam fọwọ́ sí apá rẹ̀ báyìí, wọ́n wá rí ìfúnpá mbẹ́. Anabi sallallahu alaihi wasallam sọ pé kí n lè léyìí, ó ní máa ń ràn yàn lọ́wọ́.
Ànábì ní jádàánù, kò ní sàlékún kankan fún ọ̀dọ̀ lẹ́lọ. Kó sì lọ́mọ tó bá ṣẹ́kù lára rẹ̀ tó bá fi kú, kò ní ṣoríire láéláé. Sàhábì nù, wọ́n ní tóògùn yẹn ìfúnpá wọn tí máa ń bẹ lára rẹ̀ tó bá fi kú, kò ní ṣoríire láéláé. Ìwọ sì ti gbádùn mi. Àdó ń bẹ́ ń kun ẹlòmíì. Fùfú lọ́yẹ ká máa jẹ, àdó ní bẹ́ ń kun tiẹ̀. Ẹ sì rí pé àwọn nǹkan yẹn kò pé ká pẹ́ láyé jù gbàtà kù lọ. So yóò tún wá jẹ́ sábàbí aburú lọ́la gbẹ̀ndà òkè yà. Wọ́n ní tí wọ́n bá fẹ́ sun ìfipábáyàn lò, tí wọ́n bá fi kàyàn, kí ni ìdájọ́ rẹ̀ nínú òfin ṣẹ̀ríà? Nínú òfin ṣẹ̀ríà, tí wọ́n bá fi ẹ̀sùn pé ìwọ ò fipá bọ́ǹ lò, tí wọ́n bá fi kàyàn, yóò lọ mẹ́lẹ́rìí mẹ́rin wá. Tí ò bá rí ẹlẹ́rìí mẹ́rin mú wá, yóò jẹgba 80. A ò sì ní gba ẹ̀rí rẹ̀ mọ́ láéláé. Wala taqbalu lahum shahadatan abada. Tẹ́lẹ̀ ìlòfin ti ṣẹ̀ríà. Sòsẹ́mọ̀ kí tẹ̀yìn bá jẹgba 80, àbẹ́nìkan jẹ lójú èèyàn, ẹni tí ó parọ́ ọrú rẹ̀ máyà lọ́la ńkọ́ yóò ronú. Ọ̀dọ̀ àwọn ẹlẹ́rìí mẹ́rin. Òfin ṣẹ̀ríà sọ pé á gbọ́ ní tí wọ́n fẹ́ sọ kìí ṣe láyè kan náà. Ẹnìkan sọ pé ìgbà tó fanfakúfà ó yẹ ìwù mọ́ lọ́rùn ni. Ẹnìkan ní kò yẹ ìwù mọ́ lọ́rùn, ọgbọ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni. Sẹ́wọ̀n kọ́rọ̀ yẹn ti takora gbogbo àwọn mẹ́rẹ̀ẹ̀rin ó jẹgba 80 80 80 80. So torí ẹ̀ tí wọ́n bá apply ṣẹ̀ríà àwùjọ da ẹgbà 80 níjọ́ láti jẹgba káyìn. Wọ́n ní easy buy, wọ́n lá máa sanwó díẹ̀díẹ̀, àmọ́ tá a bá ti kùnà láti sanwó, àwọn fi yé wa pé ń tá a rà kò tí ì di tiwa, ọ̀tọ̀ lábẹ́ òfin ṣẹ̀ríà. Wọ́n ń pe kíní kan ní bay'u taqsit nínú ṣẹ̀ríà. Wọ́n náà ní pé mo rajà, àmọ́ màá máa sanwó ẹ̀ díẹ̀díẹ̀, màá máa sanwó ẹ̀ díẹ̀díẹ̀. Òfin ṣẹ̀ríà sọ pé tẹ́ ẹ bá ti gbà láti tà fún un lórí pé màá máa sanwó díẹ̀díẹ̀, immediately tá a bá ti jọ agree lórí price, tá a ti sign contract, nǹkan yẹn ti di tèmi. Ẹ lẹ́tọ̀ láti wá gba nǹkan padà mọ́. Nǹkan ẹyọ kan tẹ́lẹ̀ máa sìn mí lọ́la òun lówó yín. Àmọ́ pé wàá padà wá pé fẹ́ gbá kíni, ìgbà tó kan tí yín náà balẹ̀ wípé báyà mo lè sanwó àbí n lè sanwó, Islam gbà wípé kẹ́ ẹ gba nǹkan kan tí ó fi dúró. Bí kọjá pọ̀ lọ gbéwèé lé wa, ìwé ilẹ̀ sọ̀rọ̀ kí tí ó bá ti sanwó àpadà sílé ẹjọ́, ilé ẹjọ́ talẹ̀, wọ́n fẹ́ mi balance, òun náà gba owó rẹ̀ tó bá kù. Tó a máa pé mo rajà ní ìsìn, ẹ̀yin ti gbowó, ẹ ti gbowó, ẹ ti gbowó, ẹ wá ní lè sanwó, lè sanwó tó kù mà, ẹ tún wá gba machine dì mí, ẹ gba fóònù lọ́wọ́ mi. Eléyìí wọ́n ń pè ní aklu amwali nasi bil batil, ká máa jẹ́wọ́ àwọn èèyàn lọ́nà tí ọ̀tọ̀ ni ṣẹ̀rí ọ̀faramọ́. Torí di eléyìí báyìí, gbogbo orí ìta ń ṣe láwùjọ àṣẹ kẹ́ni tó fẹ́ tajà ọjà ló ń fẹ́ tà, kí lọ́kàn pẹ̀lú ṣẹ̀ríà? Ẹ̀yin ni mùsùlùmí lẹ́yìn béèrè pé sọ bófin ṣẹ̀ríà mọ́ àbí ọ̀bá òfin ṣẹ̀ríà mọ́. Ọ̀tọ̀ ní tó ti ra easy buy, immediately tó ti rà lábẹ́ òfin ṣẹ̀ríà, ó ti di tiẹ̀. Owó ni ọ jẹ wọ́n níjọ́ tó bá ti rówó san, wọ́n lẹ́tọ̀ọ́ láti gbé ọ lọ sí kóòtù, kí kóòtù kó túláàsì rẹ kó sanwó wọn tó kù. Àmọ́ pé a lè ṣíìsì ẹ̀, owó tẹ́ ti wá gbà ṣáájú ńkọ́, nígbà tí èsì pé ẹ yá mi lò, ipò owó ètò ẹ yá mi lò nu, ẹ tún wá sọ pé ọ̀dà tí ọba ṣẹlẹ̀ pé ìrówó san, tẹ́ bá tún padà tún dá nǹkan yẹn padà fún mi, owó yẹn ó tún léye báyìí, rìbá ni, kò gbọ́dọ̀ lé, nítorí pé kullu qardin jarra naf'an fahuwa riba. Gbogbo owó tá a yá tàtàtàrà rẹ̀ gba ilé kan àǹfààní kan, rìbá ni. Tó bá yẹ pé wọ́n ń ta handset ní orí igbá ní ₦1 million, tí mo bá lówó tí ń san lẹ́ẹ̀kan náà, wọ́n á sọ pé torí pé ń lówó tí ń san lẹ́ẹ̀kan náà 2 million, torí pé màá máa san díẹ̀díẹ̀, ṣẹ̀ríà ò bínú sí. Eléyìí náà ń pè ní bay'u taqsit. Lópin ìgbà tó bá jẹ́ pé wọn ò sọ pé tásìkò kan bá tó tó yẹ kí n sanwó, tí n bá sanwó tó sùn yún, owó yẹn ó tún léye báyìí. Tó bá sọ pé ó tún léye báyìí, eléyìí lọ́sẹ̀sẹ̀ di rìbá.
Sẹ́yìn ọ̀mọ̀ pé ńgbà tó ń ta handset yẹn ní 1 million, èmi ò ní 1 million tí ń fi rà. Ọlá pé wọ́n sọ yí pé ńgbà tí ń lówó 2 million ní rà ló fún èmi náà láǹfààní àti lè ní. Wọ́n ràn mí lọ́wọ́ àbí wọ́n ràn mí lọ́wọ́? Wọ́n ràn mí lọ́wọ́. Àmọ́ njọ́ tó máa ti sọ yí pé torí ìdílé àwọn tó fi 100,000 kún, 100,000 yẹn di rìbá. Eléyìí jẹ́ bó ti ṣe jẹ́.
Jazakumullahu khairan. Àwọn obìnrin ti rí send question tí wọ́n sí lédè Gẹ̀ẹ́sì. Wọ́n ní, is it permissible to raise funds to do sadaqah for the dead ones? Or rather, what is the ruling on that? Jazakumullahu khairan. For example, digging well with a fundraising money.
Alhamdulilayi, kò sí nǹkan tó burú káwa tá a wà láyé ká sí nǹkan kan fẹ́ni tó kú waqfan. Ẹni tó ti kú yìí o, a ṣe nǹkan yìí fún abùn Allah káǹfààní rẹ̀ ọmọ jẹ́ tẹni tó kú. Kò sí nǹkan tó burú mbẹ́. Individually a lè ṣe. Èèyàn lè lọ gbẹ́ kànga nísì, kí èèyàn sọ pé mo bùn ẹni tó ti kú yìí ní ládàá gbogbo tí bá ń bẹ́ ń di kànga yìí títí láéláé, waqfun. Èmi ọ̀dọ́wọ́ yẹn ni mo á pa àwọn èèyàn, mo pe àwọn èèyàn, mo pe àwọn èèyàn, ẹ dákun, ẹ jẹ́ ká dáwó ká fi ṣe waqf. Ǹjẹ́ ìwé nù èsì ká fi ṣe sàrà àfọkù? Ẹ jẹ́ ká dáwó ká fi láǹfààní àti ṣe waqf fókù yìí tí ó máa wúlò fún lẹ́yìn ikú rẹ̀. So àwa dáwó yẹn, àwa rí i pé owó yẹn ó tó gbẹ́ bọ́ọ̀sì tọ́pọ̀ àgbẹ̀, ó tó kọ́ mọ́ṣáláṣí akọ àwọn àni gbogbo ẹ̀ àṣẹ waqfun lillah kí ládàrí ọlọ́mọ bá ẹni tó ti kú, kò sí tó burú mẹ́.
Jazakumullahu khairan. Inshallah, we are coming to the end of the program. Before that, we call on our chairman for his brief remarks to thank the lecturer, Dr. Ibrahim Taufik. Tafadhal, chairman. Chairman of Ghana Ramadan Committee is also prepared.